Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Sọ òdodo nìkan làwa gbé dání bíbà ó di
Ó lódodo tí wọ́n dùn mí lọ́wọ́ rẹ̀, blackmailer yìí nù. Wetin happen? Ẹ ní ọ̀rọ̀ lẹ́nu ntàlájà bá sọ náà lẹ́fẹ̀ẹ́ wí. Mọ́mì wa, mọ́mì àyànfẹ́, ẹ pàtàkọ́ mà. Báwo ni sẹ́lẹ̀ ni ma bọ̀dá rà kò ní sẹ̀mí rẹ̀ ẹ agolé ńkọ́? Òdodo kan tó ní lẹ́nu òsì nítàlájà bá sọ náà lẹ́ mọ́ pín jẹ. Mo ti sọ, mo ti sọ, mo ti ṣe sóyè láti 2022. Ìtọ́ bá sọ slang tó bá lò ẹ̀ mọ́ pín jẹ. Ẹ lè jòkó kẹ́ ẹ dá inú yín wò kí wọ́n sọ pé ẹ̀yin lẹni content. Irọ́ ni. Òdodo ni wọ́n gbé dání àbí irọ́ burúkú ló gbé dání? Alára rúnrún, irọ́ àgbákò ló gbé dání. Bẹ́ẹ̀ ni, o ò ní òdodo kankan lẹ́nu lẹ́yìn kó parọ́, kó parọ́, kò ní kankan lẹ́nu tó tayọrọ́ ọmọ yẹ̀yẹ́.
Dandan kọ́ ló máa fún wa lówó yìí, àní sponsor.
Kí ló wá mọ́lọ̀ tí ò fún ọ lówó mọ́ tí container rẹ fi dàwó? Ẹ dákun, kí ló mú ọ tí container rẹ fi dàwó? Kí ló ṣẹlẹ̀ gangan tí container rẹ fi dàwó? Ẹ ló ẹ kalẹ̀. Àdúpẹ́. Ṣe ń gbé sí speaker ni? Ọ̀ya, wọ́n ń gbọ́ yín, wọ́n ń gbọ́ yín, wọ́n ń gbọ́ yín báyìí.
Ẹ kalẹ́ o, ẹ kú ètò.
Yes, sir.
Ọlọ́run máa fún yín ṣe.
Àmín o.
Ẹjọ ìyá alágbo tiwa, ẹ má làágùn lórí ọ̀rọ̀ àṣàmì egun. Ẹni owó tí ó bá ná fún Warriors, owó ọ̀gá wa náà ló sì ná fún wa.
Bẹ́ẹ̀ ni, ó ń fọwọ́ àbúsàbúlà lè ni.
Owó wa la sì ń dáná ogún ẹ̀.
Bẹ́ẹ̀ ni, torí àti ẹ̀ tí gbà tán.
Normal normal, kò náwó fún mi o.
Bẹ́ẹ̀ ni.
Kó fáwọn èèyàn ẹni owó tí ó bá kó fún Warriors lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀ mọ́mì wa, Miss Magodi, ẹ káàbọ̀ mọ́mì Àlímọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ̀sán Bùkọ́lá.
Tí MHL ti bá ọ̀rẹ́ dì. Ẹ wo bí èbò ṣe gbẹ.
Ó ti gbẹ.
Ẹ lọ gbé bíṣọ̀bù àbúrò lọ́dọ̀ alájà kẹ wá gbé sí.
Eré ọ̀rẹ́ wẹ̀rí gbin ni nígbà náà.
Àtòtòṣì kẹ gbèsè gbára wọn. Ọ̀rọ̀ onídìí gan-an tí ẹ pé kí ọ máa sọ mọ́ọ̀ṣ.
Ẹja fún jẹ díẹ̀, ẹja fún jẹ.
Sọ̀rọ̀, ẹ jẹ́ kó máa fẹ́ àdàbí lé.
Kò lè pé. Kò lè pé.
Kó máa bẹ àdàbí ẹjọ ẹ má máa padà bí sí.
Bí sí wọ́n bọ̀ wí, wọ́n ní o padà bí tálájọ́ bá bọ̀ sanwó sukú ọmọ rẹ.
Ó máa padà bí lé. Ṣé gbogbo owó tó ń fún àwọn Warriors, ṣé ṣó tó yẹ tí iye mẹ́sàn-án fún?
Níbo?
Ṣé kò
À ń gbọ́ yín sá.
Kó máa padà bí lọ́gọ́ tó bá Ó kàn jàpòrò ni.
Kò lè pé, kò lè padà bí. Ẹ wọ́n wá ń kanra ṣe sóò.
Tí ó kù.
Wọ́n wá ń kanra.
Ó dẹ̀ sì máa jàpòrò jù báyìí lọ.
Ọmọ àyànfẹ́ gbà mí, àbẹ́ rí bí sí ti ń ṣe rí ibú lójoojúmọ́.
Ta ló fún lówó ní gbogbo wọn? Nǹkan tó wà lọ́kọ́ ló bá a.
Iná kọ́, iná kọ́.
Ta ló fẹ́ trust àṣàlẹ́bí? Mo fẹ́ kí bọ́dì lè trust ẹ̀. Ọ̀ lè trust ẹ̀.
Láíláí, láíláí.
Ẹni ọ̀rọ̀ tó máa sọ, olóòtú ẹ máa sọ pé kó máa sọ pé àdàbí.
Ọ̀dà bí sí.
Àdàbí pé bóyá Lizzy kò.
Àṣẹ ti wá látòkè, wọ́n ní ọmọ padà bí tó bá yẹ pé ọba náwó fún Warrior.
Àdàbí pé bóyá ò jẹ́nu òfin Lizzy.
Lizzy, bẹ́ẹ̀ ni.
Àdàbí pé Lizzy ò fẹ́ lówó rí Ó fẹ́ lówó school ni o.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó fẹ́ lówó school ni o.
Bẹ́ẹ̀ni sà.
Padà bí lé lórí.
Bẹ́ẹ̀ni sà.
Tó bá fẹ́ máa ṣe iṣu ẹ̀, gbogbo nǹkan tó kàn sọ yẹn.
Bẹ́ẹ̀ni sà. Wàláì, kò yé yẹ. Bísí aláwọ̀ ọpọlọ, kò yé yẹ.
Alájà tètè ò ti gbọ̀ yìí. Alájà ló fi kó àwọn èèyàn jọ nígbà tó jọ bẹ̀rẹ̀ ìjà iná. Bẹ́ẹ̀ ló sọ pé ẹ o fẹ́ gbàṣírí ńlá kan jáde o, o fẹ́ gbàṣírí ńlá gbogbo èèyàn máa
Àrà sírí kankan. Musa TV kankan ò ní sẹ̀mí yín.
Bóyá tí ò ti gbọ̀. Olóòtú, ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣé bàbá wa, ẹ ṣé, adúpẹ́ púpọ̀, ẹ ṣé o, thank you sir, ẹ ṣé, mo dúpẹ́ o, thank you so much. Bísí àsámọ́pọlọ.
Ó ń ṣe olórí òye á tó.
Bísí àsámọ́pọlọ, wọ́n ní òpin àdàbí ṣépè ṣépè bàlájà ọba fún ọ ní mílíọ̀nù ṣépè, wọ́n ní ọwọ́ padà bí bàlájà ọba fún ọ mínímíní pé kò fún wa tó fún wa, owó tí wọ́n ní o fún wa tó fún wa òun là ń gbá ìwọ kò ń fún wa, káàdì tó lọ àwọn kò fún wa, alájà ló ní o fún wa. Olórí ibú oníròfò, ẹwọ eyín, ẹwọ eyín wèrè, eléyìí burúkú, ẹwọ eyín wèrè, eléyìí bí ẹran súnsun, ẹwọ eyín àgbákẹwò, eléyìí hàn, eléyìí àgbákò, eléyìí mẹsẹ̀gì.
Wọ́n jẹ ní Lizzy, kò yẹ. O máa ń fẹ́ kó jẹ́ pé gbogbo àwọn tó kó sábẹ́ yẹn, wọn ò gbọ́dọ̀ ṣoríire, kò dẹ̀ sí kankan nínú wọn tó.
Irọ́ lọ pa gbogbo wa lọ ẹ́.
Dá padà owó bàbá Ìjẹ̀bú, ebi ọ̀gbà fún ọ bí sí alájọ fẹ́ kí yóò ṣe àbí kí ló wí. Gbogbo bá ṣe soríire ló mú ọmọbìnrin òun lẹ́mìí. Àdúrà tí ń gbà fáwọn tí ń gba ara jà ní ń gbà fáwọn tá à ń tẹ̀lé náà, tá a sì ń rí ìlà. Kò sí ẹni tí ò ní sẹ́ lọ́wọ́ nù wa, ẹni tí ò ní sẹ́ lọ́wọ́ kó tó débi wọ́rọ̀ kálukú wọn ti ní ṣọ́ọ̀bù tí wọ́n ń ṣiṣẹ́. Eríire wo ló tún jẹ léyìí wù lọ? Ìwọ gan nígbà tó kó tó débi kó tó dọ́dọ̀ làjá, ebi ọmọ bó ṣe wà, ó lógòdì rí ọ̀la aṣọ gidi rí. Ìgbà tó tẹ̀lé ló lógòdì ló laṣọ gidi, ó tó di para rẹ̀ ó bù jẹ̀ǹjẹ̀ pa bù jẹ̀ǹjẹ̀ kù. Yìnyín ṣe àwa táyẹ pé ńgbà tá a fi bẹ̀rẹ̀ wọ́ríọ̀ ibi ká wà ṣàwa lọ fẹ́ sọ pé àṣírí Bísí. Ẹ gbà mí Bísí, ó rí àyà mi gẹ̀gẹ̀ sí ni, ó rí pọ́pọ̀ ni. Àwa ń ṣe ríre ojoojúmọ́ tí ń dùn mọ́ ọ̀gá wa. We are make our boss proud. À ń make ọ̀gá wa proud. Ajẹ́kọ̀ọ́gá wa mọ̀ pé ọmọ rere ni wá. Ọ̀gá wa tí ó rí àwọn tó ṣe sóò ní àná ni àbí lónìí tí mo rí lọ́dọ̀ alábòsí ni mí. Wọ́n ní àwọn ò lè mọ́, àwọn ò lè wo, àwọn ò wo fíìmù mọ́, alájà nìkan ló kù táwọn ń wo, because ẹ máa rẹ́ kọ́kọ́ níbi tálájà bá sọ òdodo ọ̀rọ̀. Kò sí dátà tí mo lè lò tí mo lè rà báyìí alájà ní fi wù, torí màá rẹ́ kọ́kọ́, màá wo sọ̀rọ̀ tí fi sùn lọ ni, màá rẹ́ kọ́ dì mú. Ṣèwọ́ aláwọ̀ ọpọlọtọ̀ lọ́pọlọ tó mi lọ fẹ́ sọ̀rọ̀ tí mo fẹ́ gbọ́. Alájà tí ó sọ fún mi pé keep pushing, keep pushing, ìmọ̀túnmọ̀ èbó wà gbà mọ̀ ẹ dákun ní jẹ́ keep pushing. Wọ́n sì túmọ̀ rẹ̀ fún mi, wọ́n ní ká máa tẹ̀síwájú. Àsódodo ni. Tí n bá ṣe lẹ́yìn báyìí màá tó fi yìí kún mi bá fẹ́. Ọ̀gá mi mọ jọ púpọ̀, ọ̀gá mi Àkànkẹ́ wà láì àríṣẹ́ ń búyù. Bí mo ti wà nù ṣọ́ọ̀bù yìí, ọjà tí ń tà lé lógún. Alájà ní I'm into business more than 20 àbí 40 business àbí bọ̀dọ̀ alájà ṣe ṣe èbó ìbò pọ̀ náà ni èbó yìí náà lọ̀rọ̀ lọ́dọ̀ mi. Èmi náà business ti ṣe ní tí ń tà lé lógún, kò dẹ̀ sí tó kéré nu gbogbo ogún yẹn, kò sí kankan tó ń fowó kékeré rà. Èyí tó kéré tí mo lè rà ní 500 bí ọjà ẹyọ kan tó kéré, ẹ̀wà àríkẹ́ yìí lásán tí ìbá ara àpò rẹ̀ ti lé 500,000. Ẹ̀wà àríkẹ́ yìí lásán tí ìbá ara àpò rẹ̀ lọ́sìn lọ́sìn lèmi dẹ̀ ń ta gbogbo ọjà mi, lọ́sìn ni mò ń tà. Eré ẹ̀ burú bí sí àní ọ̀sán mi, àwọn táwà lọ́dọ̀ alájà ń ṣe ríire ojoojúmọ́.
Tó ṣoríire.
Eré ojoojúmọ́.
Jẹ́ Kí lorúkọ Abẹ? Abẹ ṣí péjì nílẹ̀ o.
Mọ́ sílẹ̀ o, àti abẹ́ ẹ mọ́ sí wèrè lẹ̀ o, ẹ mọ́ sí wèrè kalẹ̀. Àjọ wà ní Ọlọ́run ò ní jà wá. Ohun tó táwọn ọ̀tá ń fẹ́ nìyẹn, mọ́ sí wèrè lẹ̀. Olórí burúkú lọmọ bí sítẹ̀ ń wò yìí. Wọ́n bá tẹ̀ wù yín tẹ̀ bá fẹ́ sọ̀pọ̀tì alájà mi, ẹ mọ́ gbọ́ sí wọn lẹ́nu, ẹ kí n sọ méke àgbàlẹ́jẹ́ sí wa. Ìyálà rẹ̀ ń pè. Ẹ mọ́ jẹ́ kí eléri burúkú yìí kó wò pé ẹ̀ ń gbé wọn mọ́ra, kẹ wá fọ́ sí lọ, ẹ mọ́ fọ́ sí lọ́wọ́ o. Èmi Àkànkẹ́ tó bá kò ní kọ̀ láti ṣe wọ́rí ọmọ wàláì, tí n bá jáde wá tí mo bá wá sọ nǹkan kan, ẹ sọ pé ọmọ àlè kò sí àfẹ́mi nìkan. Tí èèyàn bá wá àtọ́ bá mọ̀ pọ̀ bá dúró bìkan mọ́, wàá dúró jẹ́jẹ́ ni. Ìtí ń dùn mí lọ́wọ́ ọ̀rọ̀ bá ńlá nìyẹn. Bẹ́ẹ̀ ni mo sọ, ìtí ń dùn mí lọ́wọ́ rẹ̀ nìyẹn. Ìwọ àgbàlagbà tó ti sọ pé èèyàn darí, tó ti fẹnu túyàn ṣe, ọwọ́ apàdà wọ́n fẹnu yẹ̀yẹ̀ yàn. Bóyá bí tẹ̀mí ti wá ni o, èmi ò lè ṣe bẹ́ẹ̀ o. Tó bá wù mí tí n bá support láti 2021 ni mo ti wà ń bẹ́ẹ̀ tí fọlẹ́ eléri burúkú ti sunkún wá ẹlẹ́kùn bisikíìtì. Èmi ò fi gbọ́ kan support wọn rí, mi ì dẹ̀ kú òun bẹ́ẹ̀ rí, mi kú lọ́dọ̀ alájà rí. Pé nínú warrior yìí wọ́n kọ́kọ́ blog èyí mi tó kọ́ blog mi, èmi Àkàkẹ́ mò ń tẹnu mọ́. Ìwọ tó bá blog kí wọ́n tó blog mi, sọ fún mi pé wọ́n blog ìwọ kí wọ́n tó blog mi. Èmi ni wọ́n kọ́kọ́ gbé fọ́tò mi jáde báyìí tán ni wọ́n mọ̀ ṣépè fọ́tà mi. Bẹ́ẹ̀ ni ní 2021 láti ìgbà náà dì sí mi rẹ̀ kú òun bẹ́ẹ̀. Sister Abe, ẹjọ́ torí tọlọ́run, mo mọ̀ pọ́lọpọlọ pípé ni yín, mo mọ̀ pé calculate. Ẹ má jẹ́ kí Bísí ó celebrate yín lórí péjì ẹ̀, ẹ má jẹ́ kí Bísí ó celebrate yín lórí péjì ẹ̀. Ẹ̀yin lẹ mọ̀ tẹ́ ẹ fẹ́, ìyáálé ilé ni yín, ẹ kí n sọ méke. Ẹ dẹ̀ kórìíra àwọn tí máa ń ba tèèyàn jẹ́. Èmi bí mo ṣe wà yìí, kódà kọ́ mọ̀ jẹ́ wọ́rí ọ̀mọ́ nílẹ̀ẹ́lẹ̀ níbi lẹ́lẹ̀ tá wà yìí, kí n ríyàn kan mọ̀ yànyàn jẹ́, mo lè kú síbẹ̀. Mi like sitting, mi dẹ̀ like àbòsí, kí ọmọ ṣàbòsí èèyàn mi like ẹ̀. Ní tí ojú mi dẹ̀ ti rí bí warrior, ní tí ojú mi ti rí tí mo ní gbogbo record rẹ̀ lọ́wọ́ tí màá mọ̀ ké bí baby, ojú mi ti rí tó, àmọ́ màá ṣe bí ìgbà tó yẹ pé ojú mi ò rí nǹkan kan. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Gbogbo nǹkan tó lọ tí wọ́n tó ti gbùdùgbùdù kí kálukú jà wọn kẹsẹ̀ pé kò ṣe pé àbólúwa rẹ̀ ní òrí.
Mo fi sosùn, mo fi kíra torí ọ̀gá mi Àkànkẹ́ ni. Mi ìfẹ́ kíkan kó dé ta, torí tó bá lọ nífẹ̀ẹ́ èèyàn ò ní wá wàhálà fún un. Bẹ́ẹ̀ ni ẹ̀yin lẹ́nira yín, Sister Abe, ẹ dákun torí títọ́ lọ́wọ́, mo kéré láti bá yín sọ̀rọ̀, àmọ́ ẹ wọlá ọjọ́ kan tínú wa jọ dùn síra wa rí, ó fà nábì mọ́mọ́ bẹ̀ ni. Ẹ má gbọ́ tí Bísí yìí ń wí, ẹ má sílẹ̀ o. Ọlọ́run ọ̀pọ̀lọ ni Bísí, tó bá dọ̀lọ́ náà ni ó tún padà wá fi bú yín. Mo rí pàṣíjọ wà ní torí sóòtí alábòsí gbé sórí péjì ẹ̀, mo rí yín bẹ́ẹ̀. Mọ́mí jíyò tó mú yes yes, ẹ má dá Bísí lóhùn. Bísí ò ní kankan tó fẹ́ ọ́fà yín. Abaniláyé jẹ́ abaniláyọ̀ jẹ́ ni, ìkànnì ọlọ́dẹ rí ni. Àwọn Bukky Jesse wọ́n ṣe dáadáa jù bẹ́ẹ̀ lọ fún Bísí. Kí ló fi wá san fún wọn? Ní gbé wọn wá gbogbo tí wọ́n ń búlì wọn ni. Mọ́mí Ẹlí, ìyá àlùbáríkà, àtọ̀dọ̀ Bísí mo ti mọ mọ́mí Ẹlí. Ìyá ẹ̀ mọ́ wọn celebrate wọn lọ́dọọdún láti gbà mo ti wà ń bẹ́ẹ̀ láti 2017. Mọ́mí Ẹlí gbà tí wọ́n nà ìyá yẹn gbà tán ni pẹ̀lú ẹnìkan tí wọ́n pè láti fífíà. Kí ni Bísí wá sọ fún wọn? Bísí ló gbóògùn tẹ́ àti fífíà àwọn ń lò tó wá fi ògùn yẹn búlì wọn. Bísí ló gbé wá. Kò sí ẹni tí Bísí ò lè ba ayé rẹ̀ jẹ́. Sísá bẹ̀ mọ̀ dá lóhùn. Ẹ kí n sọ méke ẹjọ́ torí tọlọ́hùn, ẹ kí n sọ méke. Ọ̀rọ̀ tó wá ó ti wá, ó ti lọ. Mọ́mì wa, màmá wa pátápátá, mọ́mì Adébímpé, wọ́n ti yanjú ẹ̀. Mo dẹ̀ mọ̀ kó ti tán. Bẹ́ẹ̀ ni ẹ dẹ̀ jẹ́ kó tán síbẹ̀, kò sí ìhàn kan mọ́. Gbogbo wa làlájà nífẹ̀ẹ́, alájò lórí olódì kankan. Gbogbo wa bá a ṣe nífẹ̀ẹ́ alájà, làlájà náà nífẹ̀ẹ́ wa. Ẹ má délé rí burúkú àsámi egun lóhùn. Ẹ má délé rí burúkú lóhùn.
Ṣí péjì mi lẹ̀ lórí péjì ẹ̀.
Ẹ má dàálẹ̀, ẹ má sílẹ̀ o.
Lọ sí mi lẹ̀.
Wọn ò lè sí ọ lẹ́.
Ó ṣẹ̀ mí, ó ti yẹ ń sìn.
Orí burúkú lọ lẹ́gi mọ́ àti abẹ́ òsẹ̀mí wọ́n lè rán àti abẹ́ kò lówó fún àbó sí èrè ẹgbẹ́ rẹ ní í ṣe. Ọmọ èké ló pè àti abẹ́ àbígbà tó lora rẹ̀ dáadáa. Eléri burúkú oníbébí ọ̀ràn, bébì tó fọ́ lé HIV kó tó di pọ́ sá lọ. Sọmọ èké ló pe abẹ́ kó sí ọ lé, àbó ti sí ọ lẹ́ ni kò lè sí wèrè lẹ́, torí bọ́ bá sí ọ lẹ́ ọ padà jáwọ́ ọjà ni, kò lè sí ọ lẹ́ láéláé. Tó bá sí ọ lẹ́ báyìí, ọ̀ ń lọ sáàrin ọjà ni, kò sì sẹ́ni tí ó rí wèrè rẹ̀ wò. So àti abẹ́ ẹ̀ mọ́ sílẹ̀.
Ó ṣẹ̀ mí o, bí mo ṣe ń sọ láti lẹ̀, kò sẹ́ni tó wà lábẹ́ Lizzy tó ṣẹ̀ mí. Ó ti yẹ yín, torí pé mo mọ̀ yí pé Ọlọ́run máa dá sẹ̀ríà fún yín. Sẹ̀ríà.
Ṣé ẹ gbọ́? Kò sẹ́ni tó ṣẹ̀wọ̀n tó òun mọ̀ pé Ọlọ́run dá sẹ̀rí àfohùn láì sàwà. Àti abẹ́, ṣé ẹni tí ń gbé yín mọ́ra nù? Ṣe ẹ gbọ́rọ̀ tó sọ? Ẹ má dá lóhùn, ẹ má dá lóhùn.
Tó yẹ pé ẹ̀mí yín gan ò ní lè gbé.
Ṣé ẹ gbọ́?
Ẹ̀mí.
Àti abẹ́ ẹ̀wọ̀ ẹni tó ní kẹ́ sí òun lẹ, ó ní sẹ̀rí àtọ́lọ́run máa dá fún ẹ̀mí òun ò ní lè gbé. Ṣé ẹni tó ní kẹ́ sí òun lẹ nìyẹn? Ẹ mọ̀ sílẹ̀ o, ẹ mọ̀ sílẹ̀ o. Bí sì wọ́n lọ́lọ́run dá sẹ̀rí àfún tẹ́mi rí ò gbé. Ara pọ́lọ̀ ń dá sẹ̀rí àfún tẹ́mi rí ò gbé. Yẹ̀ǹbọ̀ wẹ́bọ̀ wá wà báláàrú rẹ tí mo rí ọwọ́ rẹ tí mo gbé ẹ ti rà àbọ̀ ya rè.
Good night, guys.
Olórí burúkú ọlọ́wọ́ bí ọwọ́ àbíká.
Good night, guys. Good night.
Wọ́n sáré ṣe é ká má bàa rọ́wọ́ òun mú. Ah, káì. Wọ́n. Hello, hello ma. Yes ma. Rárá, mi gbé yín sí. Mo ti gbọ́. Mo ti gbọ́. Mo ti gbọ́. Ok, mo ti gbọ́.
Good guys.
Ah, olùsí kò jẹ́ rí ọwọ́ òun ní sì rí mú ní rí mú. Bá rí ọwọ́ rẹ̀. Ah, Ọlọ́run. Bá rí ọwọ́ bí sí bó ṣe rà.
Ah. Ti rí mú wọn ní ọkọ̀. Ẹ wọ ọwọ́ àgbákò, ẹ wọ ọwọ́ àgbákò, ẹ wọ ọwọ́. Ẹ̀yin ọmọ àsámẹ́ egun sẹ́ pé mi sẹ́gbẹ́ ìyá aláya yín. Ẹ wọ ọwọ́ àgbákò. Ẹ wọ àgbákò ọwọ́, ẹ wọ àgbákò ọwọ́. Yéè, ọwọ́ rẹ ti bàjẹ́ o, ọwọ́ rẹ ti bàjẹ́. Kí la ti fẹ́ ṣe léyìí sí Ọlọ́run?
Vice versa lọ́wọ́ ilé ayé. No, ó ní Madam George ni wọ́n sọ màmá yẹn di billionaire. Wọ́n sọ mentioning her name everyday, Fọlá o, Fọlá o, Fọlá o, Fọlá o, ṣé Fọlá o.
Lẹ́nu ẹ sọ̀rọ̀ olùsẹ́ alátasẹ́ burúkú lílọ́kàn wá pẹ̀lú ọmọ tó ń dakọ̀ ọ̀hún, ọmọ àlùmọ́ngìrì, ọmọ oníbàárà, ọmọ tí ò lè kó àdùn.
Yẹn tóbi gan.
Èyí ò Fọlá, Fọlá tó ń kó tó ń sọ̀rọ̀ rẹ̀ kò lè kó àdùn lérí ara rẹ̀ wípé òun lòun ṣiṣẹ́ tóun fi ní nǹkan báyìí. Fọ́ọ̀nù ní fẹ́ sí mi, èmi ni mo ṣiṣẹ́ mi tí mo fi rà á. Gbogbo tẹ́ bá rí lára mi, èmi ni mo ṣiṣẹ́ mi tí mo fi rà á. Gbogbo tí bẹ lára Fọlá, àlùmọ́ngìrì ní báárà lọ́gbà. Kò sí kankan tó dá ṣe inú ayé rẹ̀ fúnra rẹ̀, kò sí tó dá ṣe. Ọmọ àlùmọ́ngìrì náà bá wa sọ.
Ok, ní 15, that's fine.
Ìwọ nìkan lọ́jà ń gbá mọ́.
575.
Òní ọjà ń gbá mọ́ sẹ́tìrì, bàràǹdà ló kù tí ń ṣe nísìn.
All right then, màá bá yín send.
Bàràǹdà ló kù tí Bísí ń ṣe nísìn. Ẹni tó fẹ́ rajà kọ̀ lọ́jà òun, ọwọ́ á ní kí wọ́n send owó wọn bá wọn ọ́dà rẹ̀. Bàràǹdà ló kù tí ń ṣe. Wọ́n tó bá lọ kówó rẹ fún Bísí, ọjẹ́ tán. Wọ́n tó bá wà níbi èbó tó ní patronize Bísí, ọjẹ́ tán. Kò ní kankan mọ́ tó lè tà.
Yàrá lè gbélé nínú. No, kò possible.
Ṣé gbọ́?
Yes, ẹ bá ti.
Bàràǹdà ní ṣe. Irú bí wọ́n ṣe pé òun ní ṣe ọba ẹ̀kọ́ bá lọ́jà òun ni yóò fi hàn ní sí wọn ni, àmọ́ kò ní ọjà náà. Ọwọ́ ni wọ́n send owó kó wọ́n ẹsẹ̀ wá bá wọn transfer ọjà. Ṣe pé bàràǹdà ní ṣe?
Sọ látànà, wọ́n ti gbélé ní, wọ́n lè gbélé ní. Ok, all right then, bye. Ṣé kò yẹ yín?
Kò yé yẹ.
Ẹ̀yin èèyàn tẹ̀ ń wò wá.
Ẹ wọ́n.
Ṣé kò yẹ yín? Tí wù yín ní kẹrà. Bẹ́ẹ̀ ni, yẹn tóbi gan. £5 ní yàrá lè gbélé nínú náà. Ṣé kò yẹ yín? Ẹ̀yin èèyàn tẹ̀ ń wò wá. Ṣé kò yẹ yín? Tí wù yín ní kẹrà. Kíkà ńláńlá ni o, kò sí ìkankan tó ń bẹ̀. Ṣé kò yẹ yín sí? Ẹja kíkà fresh from Nigeria. Wọ́n wá ti gbé dé sí. We gonna
Sẹ́yìn pé Bísí ó ti ó sẹ́yìn pé àti jáwọ́ Bísí sẹ́yìn ẹgbẹ́ tọ̀tọ̀ ní sọ kò ní kankan nù ṣọ́ọ̀bù bí wọ́n ń polówó ọjà. Ọwọ́ àti tí wọ́n bá ti gbé dé, wọ́n fẹ́ gba owó àwọn èèyàn kalẹ̀ kó wá pa á pọ̀ kó lọ fi rajà, kí wọ́n ẹ̀sẹ̀ wá bá send ọjà yẹn, yóò tó wá gbé ọjà fọlọ́jà. Kò ní kankan nù container mọ́. Ó lè dọ̀la nísì kó wá fi sóò fún wa pé ńgbà ní òun ti lọ́jà. Àwọn owó tó ní kí wọ́n máa dájọ́ fóun tó fi wọ́dọ̀ ọjà fún wọn, owó náà ni. Bísí ò ní kankan mọ́. Àwọn alálẹ̀ wọn ti fẹ̀jẹ̀ rẹ̀ gbé, àwọn alálẹ̀ wọn ti ba tiẹ̀ jẹ́ yánnayànna.
We gonna start selling.
Ṣé gbọ́?
Kìnní náà wà ń bẹ.
We go to start selling. Ó ní àwọn ẹ̀sẹ̀ mọ́ wá tajà. Kò ní kankan lọ́wọ́ tó lè tà mọ́. Ó ti fowó ṣe fúrákà tán, ó ti tán fún nílùú èbó.
Ègúfe wà ń bẹ̀.
Ṣé gbọ́?
Ó ti yẹ yín sìn bọ́ gbogbo ègúfe tó wà ń bẹ̀, 13 kg ní fún.
Ó ní kankan Bísí, ó ní kankan. Ẹ má lọ ògúnfe kankan lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ bá ra ògúnfe lọ́wọ́ rẹ̀, àìkú òní mọ́ fi ń fọ̀. Bẹ́ẹ̀ ra pọ̀nmọ́ lọ́wọ́ rẹ̀, àìkú òní fi ń fọ̀. Kò ní gàrí, kò lélùbọ́, kò ní kankan mọ́. Gbogbo ọjà tí wọ́n polówó fún yín, kò sí nǹkan gbà rẹ̀ mọ́. Ó ti ba tèèyàn jẹ́, Ọlọ́run ti ba ayé ẹ̀.
Ojú máa ń tì mí tó bá jẹ́ pé ìwọ nìkan ló ń ṣe fún mi. Despite the food, I'm telling you, tó bá wò pé ẹni yìí ó ń ṣe nǹkan fún ẹ, ó ń ṣe nǹkan fún ẹ, ah, pé tí bá gba ẹlòmíì láyè bóyá ó lè ṣe, wọn ò ní lè ṣe. Ó ń ṣe gbogbo èèyàn ló máa ń fi owó èèyàn báyọ̀ ṣe tó bá sọ.
Inú mi dùn pọ̀ mọ́ ṣe sóyìí. Bísí ní kèsè ogun ẹ̀ ní mo fowó èèyàn báyàn sí ara rẹ̀ ní wí o. Bísí awáyé mọ̀sẹ̀ rere ọjọ́ wèrè tẹsẹ̀tẹsẹ̀ yìí kò lè fún yàn náírà kan. Àwọn ọmọ tí ń bá ṣe sóò wọn ṣe bí yọmọ bà wọn lówó ni, kò sì ní owó kankan tó lè bù wọn, kò ní kankan. Yọkàn rán wọn ṣẹ́bi lásán ni, yóò sì dà wọ́n nù.
Àwọn ọmọ yìí ò lè ṣàìsàn lọ́la nísìnyí pé wọ́n á ní dákun fún wa lówó, kò ní fún wọn. Yóò ní sóhun lòún fàìsàn sí wọn ni. Bísí ò ní fún wọn. Ní 2022, ọlẹ́nìkan tí ń ṣe sóhun gbà yẹn, wọ́n sì wà, wọ́n jọ wà nù gúùpù ní pẹ̀lú Bísí Wellington yìí. Ẹnì yẹn wá ṣàìsàn, wọ́n wá kọ lẹ́tà, wọ́n kọ gbogbo ẹ̀ fún un. Bísí dẹ̀ tú owó ẹni yẹn pé sóhun lòún fi àìsàn ṣe ni, kò fún un ní náírà kan. Irọ́ ló ń pa, bọ̀tí kó lè mọ̀ dún ara ẹnu káwọn èèyàn mọ̀ lè follow rẹ̀ pé à eléyìí ọmọ bùjẹbùjànù ni. Bísí ò ní kankan tó fẹ́ bùjẹbùjàdànù tọwọ́ òun gẹ̀bí ń pa láti bí ọdún 7 nísìnyí àbí ọdún 6 tí mo ti mọ, ọdún 7 ni tí mo ti mọ Bísí, kò sún òun ilé rẹ̀ rí. Inú ilé tí ń sùn báyìí, inú ilé rẹ̀ bá yẹ gbogbo abúkì jẹsẹ̀, wọ́n so pálọ̀ wọn, wọ́n so gbogbo ẹ̀ tó ti yé. Bísí ò sún òun ilé tí ń sùn láti gbà náà. Tó bá ti tajà tánu kọ̀ńténà òun náà ni ó tira rẹ̀ mọ́ òun àtọmọ, kó tó di pé wọ́n padà gbọmọ lọ́wọ́ ẹ̀ ń jọ sí. Kò ní kankan, ẹ má fojú pó ní kankan wò.
Tó bá súnmọ́ mi, ó ti yẹ, màá fi owó mi ní fẹ́ kó jẹ́ pé ojú máa ń tì mí tó bá jẹ́ pé ìwọ nìkan ló ń ṣe fún mi, despite pé olówó ló pe rẹ̀.
Ìgbà tálájà ń ra aṣọ fún ọ, tí wọ́n ń ra bàtà fún ọ, tí wọ́n ń ra góòlù fún ọ, tó fi wọ́tà tó wá dúpẹ́, tó ní, "Ah, oh my God, ah, mọ́mí," ìwọ lóbò láti ráwọn sóhun náà, ó yẹ ká máa gbé sórí péjì wa. Mọ́mí, ilé gbàgbé yín, èmi ọmọ tálákà àti ní kankan bíbí ṣẹṣẹ ṣe jọ́ lẹ́nu. Òun lòun dẹni tó wá wọṣọ gidi. Bísí, èló lọ san lọ́dún náà lọ́hùn tówó ní o ò láìkí ọmọ ṣe fún ọ kí wọ́n mọ̀ ṣe? Nígbà tálájà fi ẹ̀wù ńláńlá tí wọ́n fi rán ni sí ọ nílùú èwù, èló lọ san ní return? Èló lọ san nígbà tí wọ́n ń sẹ́ náírà tí wọ́n fi ń sanwó fún ọ nílùú èbó tó fi ń rán àwọn ọmọ rẹ lọ skul? Kí ni wọ́n fi ṣoore fún wọn padà? Oníròfò. Hello? Yes, ma. Mo wà pa ma. Ẹ kí lẹ ó wà ń ta dáadáa ni wọ́n wà mà. Ẹ ra mà, ẹ kúyànjú. Yes, ma. Oh. No, rárá rárá, ó ní bó ṣe jẹ́, ó ní bó ṣe jẹ́. Má ti ṣe sòtán nísìnyí, máa pè mí padà. Bẹ́ẹ̀ ni mà. No, ẹnìkan kò gbọ́, ẹnìkan kò gbọ́ wọn sí mi, ẹnìkan kò gbọ́, ẹnìkan kò yọ. Ẹ èmi nìkan náà ni. Ẹ kò sí wàhálà. Sọ nígbà tí wọ́n fún wọn ní owó yẹn, kí ni wọ́n fi ṣe return ẹ̀ padà? Kí ló fi ṣe return ẹ̀? Adúgbò owó tó gbà, kí ló fi ṣe return ẹ̀?
Ojú máa ma tì mí, kò tí yẹ. Ó mọ àwọn mélòó tó máa ń ṣe birthday nínú ayé ẹ, Lizzy, nínú ọdún kan? Àwọn mẹ́ta, àwọn mẹ́ta. Ọkọ ẹ máa ṣe ní January. Lizzy, máa gbọ́ ọ, ọkọ ẹ yìí tó láhùn dé, ọkọ ẹ máa ṣe ní January. Ọmọ méjì ni mo bí, January làwọn méjèèjì. 100,000 olórí burúkú ẹ máa fún àwọn.
Ìwọ ló lórí burúkú pàtàkì, akíkanjú awáyé mọ̀ sórere. Ìwọ ló lórí burúkú, wọ lẹni òfò, ẹni àdánù. Ṣé ìwọ tí wọ́n bá sanwó skul ọmọ wo ètí ìtara ìtò ìwọ àwọn ló bímọ fún? Bàbá ọmọ ẹ tó wà nú ẹ̀wọ̀n, ta ní kó lọ kí n jọ sí, kó lọ gbóúnjẹ fún? Ǹjẹ́ o ti débẹ̀ débi tí ó fowó skul ọmọ rán ni sí ọ, Bísí? Ṣé ẹni tí ọ̀wá bọ̀ bímọ tí wọ́n wá ń sẹ́ mílíọ̀nù mílíọ̀nù tí wọ́n ń gbé fún ọ, ṣé tó yẹ kó fi san wọ́n lẹ́san nìyí? Ṣé tó yẹ kó fi san wọ́n lẹ́san nìyí? Alájẹfẹnunu lẹ̀, alájẹfẹnunu lẹ̀, lérí burúkú pàtàkì.
Àwọn méjèèjì, 100,000 nìkan ló máa ní káwọn méjèèjì lọ ṣe, 100,000 nìkan.
Ẹni dìkùkù tó ní agbábí kan bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yọ làwọ́. Ẹni tó wò ṣùṣùṣù tó fún ọ ₦100,000, ó tíráyì tó o ṣiṣẹ́ sí lápá ni, sóun ni bàbá àwọn ọmọ rẹ ni. Kí ló dé tọ̀ lẹ̀wọ̀n kó lọ bá wọn ní Kùjẹ́, kó lọ gbowó oúnjẹ, kó lọ gbowó bábí àwọn ọmọ rẹ, àbówó táwọn ọmọ rẹ fi lọ sùkúl? Ó ṣe já wọn tí ọ̀bọ bímọ ni wọ́n bọ̀ sanwó sùkúl ọmọ, tó tún wá ń fi aburú san wọ́n. Bísí, o ò mọ̀ọ́rẹ́, aláìmoore ni ọ́, aláàánú sì máa sá fún ọ.
Ló máa fáwọn méjèèjì.
Ṣé kò yẹ yà? Mo mọ iye tí máa ná fún Láti ọkọ ẹ ní January tó máa ṣe birthday tí máa fún ní gift. Mo mọ iye tí máa ná fún wọn ní April.
Eré ẹ̀ burú, olòṣì onírègùn. Ṣé bó ṣe sọ̀rọ̀ yìí ní kálájà náà wá jáde kí wọ́n mọ̀ sọ gbogbo tí wọ́n ti ṣe fún ọ Bísí? Ìgbà tí wọ́n nà ọ́ lákọ̀ọ́kọ́, ọmọye tálájà send sí ọ. Ìgbà tí wọ́n nà lẹ́ẹ̀kejì, ọmọye tán fi treat ẹ lọ hospital. Ìgbẹ́ lẹ́ẹ̀kẹta tọ́wọ́sì yanyan, ọmọye mílíọ̀nù tí wọ́n send sí ọ wọ́n tó discharge ẹ lọ hospital. Tẹ́jẹ̀ ń ya òbò ni mo ti mọ̀, tẹ́jẹ̀ ń ya gbogbo ara rẹ̀, òbò ní ara Bísí ti ń ya, lẹ̀jẹ̀ ti ń ya. Òun ò ṣe nǹkan oṣù láti dì mọ́ àtara ní ti ń ṣe, gbogbo apá rẹ̀ ń bà, ó bàjẹ́ ni tí wọ́n wá de kọtí wù mọ́ báyìí. Bísí kọ́dà ò gbádùn rárá nígbà náà. Sọ ọmọ mílíọ̀nù tí wọ́n ṣe kí wọ́n tó discharge ẹ lọ hospital. Ìwọ aláìmoore ẹ̀dá yìí, ìwọ tó ti jẹun ọmọ tán ní oyún, ìkà.
Tó máa ṣe birthday, ṣé kò yẹ?
Kò yé yẹ.
Mo mọ iye tí máa ná fún ọmọ mi Florida tó máa ṣe birthday ní.
Àbọ̀ ya wèrè, ara pẹ́jẹ̀ ti ta sí ọlọ́pọlọ náà níjò ní Florida de yana níjò lọ́lọ́dọ̀ òun ètò ọ̀nà fọmọ òun Florida kò ní jí ọ. Àní ọmọ gbẹ ní bọ̀dì mọ́ra, ọmọ gbé wá àbọ̀ sí Florida ò lè jọmọ ẹ láéláé. Ọba ló dẹ̀ ké sí yẹn, the youngest CEO Florida Estate, ọba sẹ́mọ́kú, ọba sèkánmọ́kù Àbẹ̀bí. Wọ́n gbé mọ́ra mọ́, ọmọ ológun àgbáyé ni, kò sì lè jẹ̀yà fún un torí wò lógo. Ìwọ wèrè tó ń bu gíjẹ, tára rẹ ti bàjẹ́, ìwọ tó lè napá, o ò lè fẹsẹ̀ ràn, o ò lè fi gbogbo nǹkan ràn lára, ìwọ tó o ti yàn mọ́nú ayé. Ọlọ́run ní ọkọ̀ mo ò sí gbogbo.
Dè ní May. Owó tí máa ná fún Florida nìkan, ìyálàyà ò lè ná fún àwọn Anna àti Mayo.
Yóò ṣe wá náà, òun ló bí wọn ni, òun ló bí Anna, àbọ̀ òun ló bí Máyọ̀wá. Ìyálàjà àríwó tó fún ọ pé kó fún wa, só fún wa Bísí Alámáyọ̀wá. Ìyálàjà àríwó tálájà ní sí ọmọ àjọyìn fún ọ tó ní kó pín fún wa, jẹ́wọ́ pín fún wa. Ìyálàjà rẹ ṣe bí ìwọ nìkan náà lọ́nà wa àtàwọn ọmọ rẹ. Ìwà kíkanjú, olè, olè alájẹfẹnunulẹ̀, aláìmoore. Ìwọ tó yẹ pé ẹni tí ń send mílíọ̀nù sí ọ pẹ̀lú náírà account, tí ń send sí ọ ń lu èbó ńgbà tí wọ́n ti tàgbègbè ságbó, ẹni òun náà lọ padà wá, tó padà wá yakayaka tó nígbà náà ìwọ ọmọ wa tọ́ sí lẹ́nu. Ìwọ tó lè bá láàánú pàdé mọ́, wèrè gbajúmọ̀, wèrè wẹ̀lú tí.
Níwájú Ọlọ́run àti ọba tá a kì í pè jẹ́rìí rọ, mi ò jókòó rí kí n sọ ọ̀rọ̀ tí mo sọ, mi ì ronú ẹ̀rí.
O ò lè ronú ẹ̀, òjijì náà ló ń rò torí o mọ̀ pé òun ní nǹkan méjì tó fẹ́ sọ. Irọ́ pọ̀, irọ́ ló ń pa. O ò lè rò tó wọ́n mọ̀ pé ò ṣe nǹkan kan. Kẹ̀kẹ́ eléri burúkú tó rà, kẹ̀kẹ́ tó rà sọ̀ ń gbọ́, kẹ̀kẹ́ yẹn ojú ẹ̀ náà wọ́n fi ní wọ́n wo wọ́mwọ́m tí wọ́n sì wò tán. Mọ́mí ọmọ Bọ́lá Ọmọládé, mo kí yín má, ẹ má bínú. Ojú rẹ̀ náà wọ́n fi ní wọ́n wo wọ́mwọ́m tí ò sí kankan mọ́. Ajé àyàbọ̀, mo kí yín o. So kò sí ẹ̀ka tó ṣe fàlàjà ní 2022 ní tó ṣe àjọṣe ni mo járò ẹ̀. 2023 náà ló ṣe rí burúkú so ti yọ báwọn. 2024 o sì ṣe nǹkan, o ti kéré burúkú lọ. So irọ́ ló ń pa, o ò lè sọ́ọ̀bì kankan. Sọ ma pé mi rí ọtán àjọṣe gúùpù ní tọ́ wà ń bẹ́ táwọn ṣe fáyẹ́fẹ́ ẹ̀ẹ́dẹ́ táwọn náà mọ kíra rẹ tí wọn náà mọ ṣe nígbà tọ́lọ̀ wà lẹ́yìn rẹ. Ìwọ tó jẹ́ kankan nú ayé, ìwọ lọ́ọ̀dì erí tó wà láró wọn yẹ̀yẹ́.
Nítorí pé ó dùn mọ́ mi nù ni, ṣùgbọ́n lórí burúkú ẹ̀, ìgbà tó bèrè orí burúkú ẹ̀ ló jẹ́ kí n ronú pé, ah, am I stupid? Ṣé mo stupid ni? Ẹ káàárọ̀ mà. Hello, ẹ káàárọ̀.
Ọjọ́ alágbàákò, ọmọ òṣì gbogbo, ọmọ yẹ̀yẹ́, ìkà, abaniláyé jẹ́. Mọ́mí ọ̀nà sànyà, mo kí yín jàre, ẹ̀ ní dààmú. Ṣe rí Bísí yìí, alágbàákò ẹ̀dá ni. Tó bá ti ń parọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí yàn bá mọ wá já, yọ́ dàbí òpó òun nìkan lọ́ mọ̀rọ̀ sọ ní òun nìkan kọ́ mọ̀rọ̀ sọ, alájọ̀dẹ̀ ní dá lóhùn. Àmọ́ tí bá ti ń parọ́, àwọn ọmọ wa dá lóhùn. Ṣé ẹ mọ̀ yí pé ńgbà tó wá ń jò níyì, ọjà lájà ló wá bàjẹ́, bọ̀ tó ti tún change ẹ̀ lónìí yìí, nǹkan míì ló tún gbé wá lónìí ní tó sì gbé wá àti fún lésì rẹ̀ gẹ́gẹ́ bó ti tọ́ àti bó ṣe yẹ. So tó sì jẹ́ kí n mẹ́nu dọ́dọ̀ ẹ̀ Sister Abe tó ní kó ọmọ bọ̀ wá jọ́yìn òun. So ti yé èmi bí ń sọ̀rọ̀ ni, kìí ṣe pé àbí mò ń gbèyàn mọ́ra. Mi gbé anybody mọ́ra, mi gbé anybody mọ́ra. Mo wà àyè mi ni mo wà.
Èmi kan àtẹ̀rí mi àtọpọlọ mi ni. Mi ì sí lọ́dọ̀ anybody, mi ì rẹ̀ sínú group anybody, mi ì ṣe group kankan. Warrior kankan ò ní group mọ́. Àwà kálukú wà ń tà fúnra wa ni. Àmọ́ tó jẹ́ sọ bẹ́ẹ̀ ni wípé mo rí níjọ́sí tó sáré gbẹ́ nìkan sórí péjì ẹ̀. Tó bá ti rí pé ẹnìkan ti fẹ́ mọ ṣe kiri rẹ̀ ní báyìí, yóò sáré mọ wá bóun fẹ́ mọ wá gbé wọn mọ́ra ni. Ló jẹ́ kémi ó sọ̀rọ̀, ló jẹ́ kí n sọ̀rọ̀ bẹ́ẹ̀. Kì í ṣe pé àbí pé mo wà pẹ̀lú anybody àbí mo gbé anybody mọ́ra. Kálukú ìtẹ́ tó bá wù kó support ẹ̀ lájẹ́, tí ò bá wù kó support ẹ̀. Wọn ò fìwé pé anybody wa. Ó wù mú ni ní mú làágùn, ẹnìkan la ẹnìkan òdi ẹrù fún mú. Ó wù mú ni mú làágùn, ẹnìkan òdi ẹrù fún mú. So ti yé báyẹn. But kó wọn wá, wọn sáré mọ́ wá wípé yín kó máa gbẹ̀yàn mọ́ra ló jẹ́ kí n mẹ́nu lọ́bẹ̀. Kì í ṣe wípé àbí mo fi gbé anybody mọ́ra. Kálukú wà lérí ọwọ́ rẹ̀ ni. Ọlọ́run rẹ̀ ní bá àárín wa jẹ́. Ọlọ́run bá mi bá láàánú kò ní bá tẹnì kọ̀ọ̀kan wa jẹ́.